Ìwọ náà kọ́ ló máa gbéra ẹ jáde ní tìkejì. Ìwọ kọ́ náà ló máa gbéra ẹ jáde ní kẹtẹ. Ṣé àwọn Adébóyè, ṣé àwọn Abíára, ṣé wọ́n ro eléyìí? Tílé kún fún owó, tílé kún fún ọ̀nà. Ìdílé wọn mélòó ló wà ní owó tó wà ní èyí rí? Ẹ jẹ nǹkan ní nǹkan, ẹ jẹ nǹkan ní nǹkan títí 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 títí. Ẹ tún yọ gẹ̀. Ẹ ra jet, ẹ ra Marco Polo, ẹ ra Rolls Royce, ẹ ra gbogbo ẹ. Ẹ bá kúra kó sí yín mọ́. That's the problem we are facing in the country. Ogun ti church ju ti government lọ.
Bàbá, bó ṣe wá rí sà, à nígbà pé association kan wà tó pè ní CAN.
Ṣé wàá máa lọ́lẹ̀? CAN, kí náà kó sí CAN? Kí ni túmọ̀ CAN? Ṣe bí CAN náà ni Òrìṣà Jáfọ̀ tó fi bá Goodluck gbé owó lọ sí South Africa? Is it not CAN president? Mo lọ CAN rí nígbà tó pé girlfriend àwọn pásítọ̀ oríṣiríṣi gbé wá ìbàdàn ká akọrin wọn àtàwọn tó ń sing special number ní church wọn, táwọn èèyàn máa tó sórí bàtà gbé ọmọ bàtà gbé ga ẹ bàbá gógódó gógóró tó máa ń fẹ̀ ní èèyàn síta yẹn. Ìyẹn náà máa gbé wá sí meeting. Gbàdí mo dẹ̀ rí pé, "Ah, my pastor, how are you? Dey fine. How did you say? Who is the, oh, it's one man, is a coin time at church, this and that." Ah. Nígbà tí mo tó wà ní Rotary, mo tọdún 7.
Rotary Club.
Rotary Club ní ìdí àràbà. Nígbà tó dẹ̀ tó yá tí mo tó rí pé, ah, mo ṣe ń ta mọ́tò àṣà ń dáwó 10,000, 5,000, 20,000 every Tuesdays. Gbàdí mo tó rí pé ibi màtó àwọn tó ń gba bí lọ ọmọ àkànbá síjọba ọ̀run bí ọmọlọ́mọdé boy, mo ti lọ́n tèmi ni. Mi ò ń pẹ́ ní lórí igi tí ò lè so, mi ò lọ́rẹ̀ẹ́ rí sáà. Ó bí dandan káwọn èèyàn sọ̀rọ̀ burúkú sí mi torí mi kò sẹ́ni tí mo mi ò fara pẹ́ anybody. So automatically, ìgbà tẹ́yàn mọ nǹkan tí mo ń ṣe inú yàrá mi, ẹ ò lè mọ nǹkan tó fẹ́ sọ láti pick kankan sọ ni kí n lè ráyè dá ẹ lóhùn. So that's all.